Wọ́n ti tẹ́ olóògbé Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà sí itẹ́ ìkẹyìn pẹ̀lú kíké sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàtàkì àwọn tó dipò ìṣàkóso mú, láti fi àpẹẹrẹ rere lélẹ̀ lákòókò tí wọ́n bá wà nípò. Mufti àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, Sheikh Abdulrazak Ìṣọ̀lá ló pe ìpè náà níbi ètò ìsìnkú ọba àlàyé náà. Anthony Gandonu ní oníròyìn tó bá wọn wà ní ilé ọba tó papòdà náà tó wà ní Ìgbẹ̀bà, tó sì mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wá fún wa. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Iléègbé ọba aláyé náà tí í ṣe olórí ọba Akilẹ̀ Ìjẹ̀bú ló kún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti tòsí àti ọ̀nà jíjìn, nínú èyí tí a ti rí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, àwọn oníléeṣẹ́ ńláńlá, aṣojú àwọn ọba aláyé káàkiri àti àwọn aṣáájú ẹ̀sìn ni wọ́n péjọ sí ibùgbé ọba tí ó papòdà náà láti fún un ní ẹ̀yẹ ìkẹyìn. Nínú wáàsí tí Mufti àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá Sheikh Abdulrazak Ìṣọ̀lá ṣe, ó gbóríyìn fún ìgbé ayé rere Àwùjalẹ̀, ẹni tí ó ṣàpèjúwe gẹ́gẹ́ bí olóòótọ́ àti adarí rere tí ó mú ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ènìyàn rẹ̀ àti ilẹ̀ Ìjẹ̀bú lọ́kùn-ún-kúndùn. Lẹ́yìn náà ni wọ́n gbàdúrà fún ọba aláyé tí ó wàjà náà pé kí Allah tẹ́ sí afẹ́fẹ́ rere. Díẹ̀ lára àwọn ìlúmọ̀ọ́ká tí ó wà ní ibi ayẹyẹ náà, lára wọn ni gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà kan rí Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti Bágbìmọ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú Ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf. Wọ́n ṣàpèjúwe olóògbé Àwùjalẹ̀ tí ó wàjà náà gẹ́gẹ́ bí ẹni tí ó ń gbé àṣà ga àti ẹni tí ó ń wá ìlọsíwájú àwùjọ papọ̀. Olóògbé Àwùjalẹ̀ tí í ṣe olórí ọba Akilẹ̀ Ìjẹ̀bú Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tí ó gun orí ìtẹ́ baba ńlá rẹ̀ ní ọjọ́ 2 oṣù kẹrin ní ọdún 1960 lo ọdún 65 lórí ìtẹ́. Michael Kadri ni ó ṣe àtúpalẹ̀ ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde.